Yemi Adeye on the mix.
Àjọkẹ́ o, kún Ibùsọ́lá mi Bẹ́ẹ̀lì, 1st of October làjọ tàbí ọ. In advance to you, fẹ́ lọ lé lọ́dún sí ọmọ Bọ́láńlé. Happy birthday in advance. 1st of October máa tó dé. Kò ní bá ọ nínú pósí, kò ní bá ọ lórí àìsàn, kò dà ní bá ọ lọ́gbà ẹ̀wọ̀n, dandan ni. Bó ṣe fẹ́ lọlé lọ́dún sí o, ohun rere á máa jẹ́ tirẹ̀ ò, dandan ni. Arẹwà obìnrin, pretty like an angel. Ò lọlé lọ́dún sí báyìí, gbogbo tó bá ń béèrè lọ́wọ́ Olódùmarè la ṣe fún ọ. Ìrìnàjò tó fẹ́ rìn yìí, aṣọ ọ̀ṣọ́ wa sọ ọ̀ṣọ́ra sọ ọ̀ṣọ́lá. Alọ́ ní bá ọmọ sáré ọmọ bẹ́ẹ̀ ló dẹ̀ ní bọ́jọ́ lọ́jọ́ lọ́jà rẹ̀. Happy birthday in advance to you, olóríire. Queen Bùsọ́lá mi, happy birthday in advance, Ọmọbọ́láńlé Àjọkẹ́.
Queen Bùsọ́lá mi Bẹ́ẹ̀lì Ọmọbọ́láńlé Àjọkẹ́, òun lọlé lọ́dún sí o. Ọdún re, ọdún ayọ̀ ni ó sì jẹ́ fún un láṣẹ Elédùmarè. Ọdún ayabo fún ọ o, ọdún ayọ̀ ni ó jẹ́ lágbára Elédùà. Happy birthday in advance, the Queen of October, October 1st. Ó máa loud, ó dẹ̀ máa talẹ̀ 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 talẹ̀.